Ní ń gbó.
A ní kò gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní pé nǹkan tó mu ló kó sí lórí. Èwo tó wà ní olórí ọba Adéyẹyè fúnra ara ẹ̀? Ẹ wá gbé yẹn sí gbangba. Tó bá tiẹ̀ béèrè oyè lọ́wọ́ ẹ̀, ṣe yẹ kó fún un?
Wọ́n tún wá ń kọrin òwe ń bẹ̀ lójú yín.
Ṣé kò yẹ, ṣé kò wá yẹ kó tiẹ̀ kọ́kọ́ wo, kó wo ti ọmọ tó wà in between the problem, kó má wo ti ẹni tó jẹ̀yà fún o, kó má wo ti àwọn tó tẹ̀lé, àwọn tó ń don protest o, bọ̀ kó wo ọmọ tí kinní yẹn concern gangan? That means pé àwọn, that means pé kábíyèsí ìfúnra rẹ̀ gan, ó lè ṣe the same thing.
Ah, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi respect wọn, ẹ jọ̀ọ́ mà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kémi àti yín jà o.
I'm ready.
Ẹ má jẹ́ kémi àti yín jà. Wọ́n ti sọ respect nù.
Ẹ fi eré lẹ̀ for now.
Wọ́n ti sọ respect nù.
Wọ́n lè ṣeré o.
Ààrẹ.
Ó dẹ̀ dùn mí and they tried. Ah, all African country, kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni ti sọ respect nù.
Ẹ́.
Ọba ilẹ̀ Yorùbá wo, ọba ilẹ̀ Yorùbá wo ló ń dá sí ọ̀rọ̀ ìlú bẹ́ẹ̀ yẹn, tó ṣe bẹ́ẹ̀ yẹn dá sọ̀rọ̀ ìlú? Ẹ nàka sẹ́nìkan, ẹ nàka sẹ́nìkan kárí.
Tí Àjọkẹ́, kí ni mo sọ? Nǹkan tí mo sọ ni mọ́mì sọ yìí. Ọba Yorùbá
Ẹ nàka sí ọba kan tó ṣerú ẹ̀.
Kò dáa rárá, kò dáa rárá.
Ah, ah. Wọ́n dẹ̀ wọ́n pè wọ́n lólè, ọ̀dẹ̀ ń gbọ́n ọmọ ẹran jó. Èwo ní agbára kò kàn mí? Irun tó ṣe yìí ò dáa, kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Tálẹ́ni tó ń bá wọn rò gan, wọ́n wá ra mọ́tò fún wọn, fún lóyè pé ẹ máa pariwo ẹnu yín lọ, olórí burúkú ni gbogbo àwọn tó ń sọ̀rọ̀ online yẹn. Is that what he's trying to say?
Ah.
Then ẹni tọ́rọ̀ yìí kàn gangan gangan, ọmọ yẹn fúnra ara ẹ̀, ṣé ọmọ yẹn gan, ṣé ó lè gbádùn ayé tó wá mọ́? Ọmọ tó sọ pé wọ́n rape yìí, ṣé ọmọ yẹn lè gbádùn ayé tó wá mọ́? Ẹ rí wípé àní àlọ́ba rárá. Tó bá jẹ́ pé Oòduà gan ṣe orí ìtẹ́bí eléyìí ni.
You are right o, wọ́n ní Olúwo to is made, yes. So irú ọba wa yìí la expect irú eléyìí from.
Ah, ah, tí àní tólùwọ́ bá tiẹ̀ ṣẹ́ ní tì á tiẹ̀ máa mọ̀ wípé yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò àṣà wọ́n ṣàfi síbẹ̀ ni. Àwọn ọba council, àwọn council ló fi wọ́n síbẹ̀. Báwo ló ṣe wá máa jẹ́ olórí ọba aládé? Tẹ bá rí ìfẹ́ tí mo ní sí kábíyèsí nígbà tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀.
Mi rò pé nǹkan lè love wọn bí mi ṣe love wọn, honestly.
Ah, mo mà ti love kábíyèsí jù o.
I can love him.
Àwọn ọmọ mi máa sọ ni mo tún sọ fún ọmọ ní mo bá lọ sí Nàìjíríà, mo fẹ́ lọ kí ní ká, mo fẹ́ lọ kí láàfin, pé gbogbo Yorùbá ló níbẹ̀ yẹn, ilé bàbá wa ni. Èmi ṣé bàbá la máa pa àwọn eléyìí sìn? Ṣábíàmọ́ la máa pa àwọn eléyìí sìn? Tó bá jẹ́ ọmọ Tadéyẹyè ní bàbá Ìjẹ̀ṣà ló rape, ṣé ó máa sọ wípé kí ẹni tó rape ọmọ òun, ó máa tún padà fún lóyè? So that means kò sí justice ní Nàìjíríà tẹ́lẹ̀, kò sí. Òun náà fi hàn wá pé they are part of the conspiracy.
God bless you, ma. God bless you.
They are part of this conspiracy in Nigeria. Ìgbà tóun náà dórí oyè ní gbogbo ẹ̀ bàjẹ́ tó tó yìí. Nàìjíríà ò wulẹ̀ bàjẹ́ tó tẹ́lẹ̀. Àwọn èèyàn ò jíyàn gbé tó tẹ́lẹ̀. Ìjọba tó wà ń bẹ̀ náà ò bàjẹ́ tó tẹ́lẹ̀. Kí ló dé gan? Kí ló lè tẹ́lẹ̀? Ẹ̀ẹ́dẹ̀fà bẹ́ gẹ́ra yín wò kẹ́ tó fi gọ́mọ ẹlòmíì. Bó ṣe bí báyìí ṣe bí àwọn ọmọ tí náà ṣe bí ọmọ tí wọ́n rape yìí. Irun tó ṣẹlẹ̀ sọmọ yẹn náà á ṣẹlẹ̀ sáwọn ọmọ tí náà. Gbogbo àwọn olóyè yín náà máa rape àwọn ọmọ yín mọ́nú palace. Tójò máa pàjẹ́ tẹ̀ nílé délé sọ, tó máa di sónú ẹ̀kú tẹ máa mú mọ́ra. Ìkà nìyín, ìkà. Ẹni tó kàn ló mọ̀. Wọ́n sọ ọmọ ọlọ́mọ dalárùn ọpọlọ títí ọjọ́ ayé ẹ̀. Ẹ wá mú abuser, ẹ mú abuser, ẹ wá mú yẹn, ẹ sọ́dọ̀mọ, ẹ wá tún gbé síta.
No.
Ẹ tún kọrin ọ̀tẹ̀.
It's not nice, honestly. Kábíyèsí.
Kí ló le tó lè? Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tọ́lọ́run bá bẹ̀rẹ̀ lé gbogbo yín, kò ní dákẹ́. Bó ṣe bẹ̀rẹ̀ nílé Élì ló ṣe máa ṣe fún gbogbo yín. Ó sọ fẹ́lì ni, ó ní tí bá bẹ̀rẹ̀ nu ilé ẹ̀mí ò ní dákẹ́. Ìdájọ́ Ọlọ́run á bá gbogbo yín. Ah, ah. Ẹ̀dẹ̀ bá tẹnìkan jẹ̀dẹ̀ fi ń tún tẹlòmíì ṣe.
Ẹ dẹ̀ ń ṣe openly. Gbogbo ìlú ni. When you are intimidating somebody, it's a crime.
Integrity at all. Hey.
It's a crime. Ó dùn yàn lọ́kàn, ó bàyàn lọ́kàn jẹ́. Ṣé bó yẹ kí n gbé fóònù lẹ̀ kí n lọ sùn ni? Mo kàn rí kinní yẹn tó wá bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ló pop in sórí ike. Mo ní a irọ́ ni àbó òótọ́, jẹ́ ń padà síbì.
Mummy, a ti sọ̀rọ̀ tán, ọlọ́mọ ìka sọ̀rọ̀ tán. Àǹtí Júmi lọ́kàn tiẹ̀ sọ pé àṣé mo rí ní tó ṣẹlẹ̀, mo ní mi ò fẹ́ sọ pa ẹ̀.
Bí mo ṣe bẹ́ẹ̀ mi náà ṣe rí ni mo ṣe padà straight yẹn pé a ṣe ṣóòótọ́ ni àbẹ́rẹ́.
Ó ń bí mi nínú, mo ní mi ò fẹ́ sọ̀rọ̀.
Kò ṣe ní bí ìyànnu, kò ṣe ní bí ìyànnu, kò burú. Tó bá ti lè ṣe rí, tó gún bá ti lé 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 lé, tó dàbí pé kò fẹ́ stop yẹn, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ni. Ẹ jẹ́ ká máa wò, ilẹ̀kẹ̀ má jalè má ja, ibì kan ló máa já sí. Tá bá ti sọ̀rọ̀ náà, kábíyèsí náà máa ń sọ, á ní àwọn amúlùúdùn ló wà lórí online.
Ẹ alẹ́ múlùdùn ni wọ́n bọ̀ wọ́n eléyìí Àmúlùdùn o, kábíyèsí.
Àwọn amúlùúdùn. Àwọn yẹn gbọ́dọ̀ máa sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ máa blog wa lọ.
On period. I'm not happy with you, kábíyèsí, on period, okay? On period. Not happy with you, okay? Between you and I.
Kò dẹ̀ sẹ́ni tá a fẹjọ́ sùn, àwọn olólùfisùn, kò sẹ́yìn tó lólùfisùn nù gbogbo wọn, àfọlọ́wọn ọba nìkan náà ni. Òun ló lè dì pẹ̀lú wọn ju báwa ṣe lè pariwo lọ. Kí ló dé? Àdàbí tí bàbá gbé bàbá Ìjẹ̀ṣà ò bá ṣe nǹkan tán ló ṣe yẹn, àdàbí tí ò bá ṣe.
Àdàbí ẹ̀ tí gbogbo wa rí.
Gbogbo abiyamọ, àdàbí tí ò bá ṣe ọ̀nà tọmọ yẹn gbà jáde, àdàbí tí kò bá ṣe. Tó bá jẹ́ pé ṣe lóòótọ́ tó tún wá ń bully wọn bẹ́ẹ̀ yẹn, gbogbo yín nirú ẹ̀ máa kàn nínú ìdílé yín.
Àwọn ọ̀nà ẹlẹ́ni tó tún wá gbèjà àwọn ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀dẹ̀ ń bully wọn, ẹ̀dẹ̀ sọ wọ́n di kinní. Sọ wọ́n dọ̀tá lù. Ah, no, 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 kábíyèsí ló wà, ah, no.
Ah, ah. Eléyìí bàjẹ́.
Àṣà now.
No wonder.
My sister, eléyìí bàjẹ́, ìtọ́ṣe yìí nǹkan tó rùn ni.
Kábíyèsí, so no wonder ẹ mọ̀ọ́mọ̀ ju ọ̀rọ̀ sí Ìyábọ̀ ọjọ́ ẹ̀ tẹ pé lájẹ́. Now I'm getting it.
Ẹ nà ó.
Now I'm getting
Àwọn náà fún blogger lọ́rọ̀ sọ náà, wọ́n ní wọ́n ń blog wọn, àwọn kẹ̀nà ṣe nǹkan tó fi ń blog wọn.
All right, courage, I will do that after the show because this phone tí mò ń lò yẹn, mi ò lè pay, mi ò lè send the glasses yín. I will send it tomorrow. I'll give you nice ones, okay?
Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, kí ni wọ́n ń perú eléyìí ná? Kí la lè perú nǹkan tó ṣe yìí ná?
Àǹtí Bísí, mo máa fọ́ àǹtí Bísí lọ́rọ̀ sọ, àǹtí Bísí lọ́rọ̀.
Kí ló tún ṣe o? Kí ló tún ṣe o?
Ẹ kí la lè perú eléyìí tí wọ́n tún ṣe yìí ná?
Àti Àjọkẹ́, ọ̀la la máa kúrò ń bí o pẹ̀lú sísá
Mo ti fọ́ àǹtí Bísí lọ́rọ̀ sọ.
Kí ló ṣe? Ẹ mọ̀ pé
Ẹ báwo lèèyàn ṣe ní sọ̀rọ̀? Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Kí ló ń perú eléyìí tó ṣe? Wọ́n bully èèyàn, wọ́n bully wọ́n bully lélẹ́yìí náà.
Wàhálà dé.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣe o? Kí ni bàbá?
Tán mummy testimony tó bá sọ̀rọ̀.
Sísá wà ní
Ẹ ní òun kí ló ṣe ní ẹbí ọmọ nǹkan tó ṣe kí mi ò lè
One minute.
Àǹtí Àjọkẹ́, sísá wà ní kókó wà ń bẹ̀.
dá sọ̀rọ̀ tí
I miss you, my sister.
Mo ṣe sọ wípé ibi tẹ́tẹ̀ rí ibi téèyàn ń bá olórí aládé yìí, ibi ìbàjẹ́ tó yẹ pé ó ń tìyàn lójú gan ni.
Ó yẹ kí ló fún kọ́ fún ní oyè akọ́mọjẹ of Ilé Ifẹ̀ land náà, kọ́ kú káwọn ọmọbìnrin wọn dá èjì kọ́ kó wọn sẹ́ Sunday kó bá wọn tọ́jú wọn.
Òun náà ní kọ́kọ́ Ilé Ifẹ̀ ló yẹ kó jọ kọ́ kúkú kọ́ palace fún nílé Ifẹ̀, PD5 palace kọ́kọ́ sílé Ifẹ̀.
Àbí ṣé yìí gbádùn ẹni deserve it? Kí ló ṣe tó fi deserve ẹ o? Ẹ tó dé látẹ̀wọ̀n is a convict as far as Nigeria is concerned, is a convicted.
Àníṣe àti ẹ̀ gbọ́ pé ó ti jẹ, ó ti ṣe, ó ti serve àti gbà yẹn.
Ta ló ń jẹ́ ọmọ Làbákẹ́ yẹn? Ta ló ń ṣépè fún? Ta lọmọ Làbákẹ́? Ṣé pedophile ni wọ́n ni?
Àlọ́ lórí burúkú ni gbogbo wọn, wọ́n pọ̀, àwọn apologies wọ́n pọ̀, àwọn enabler wọ́n pọ̀.
Mi ò rí wọn.
Torí ẹ̀yin lẹ́ ń gbé wọn sórí pedestal. àtẹ tó fún wọn lóye gan-an ọmọ bóyá tójú bá po kiri gan àwọn náà gan.
Kí ló dé tẹ̀yìn dá wọn lóhùn? Ṣé rí nǹkan tẹ̀ ń ṣe ni kẹ́ máa ṣe lọ? Èmi ò ń wariwo ọjà. Àwọn ọmọ títí wọ́n ti ta tó ti jápa o. Ẹ́ a ní nǹkan àdàbí tí bàbá Ìjẹ̀ṣà ò bá ṣe nǹkan yẹn o.
Àwọn àdàbí kọ́ ibù bàbá Ìjẹ̀ṣà ṣe.
Ṣòfò. Èmi ò máa
Àdàbí tí bàbá Ìjẹ̀ṣà ò bá ṣe, bẹ́ẹ̀ mi ṣe máa sọ̀rọ̀ nìyẹn. Àdàbí tí bàbá Ìjẹ̀ṣà ò bá ṣe, tí bàbá Ìjẹ̀ṣà bá ṣe tó ṣe nǹkan yẹn.
Mummy, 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 ẹ jọ̀ọ́, ẹ fún mi one second. Mummy, testimony, ẹ fún mi one second.
Tí bàbá Ìjẹ̀ṣà bá ṣe, gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ̀ pátá nírú ẹ̀ máa kàn.
Mummy, ẹ jọ̀ọ́, mummy, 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 testimony, ẹ fún mi one second. Ọmọ Làbákẹ́, Júmi, ẹ wo ló máa ṣòfò. Ah, tó bá jẹ́ kí n fi omi sí ẹnu bá ẹ sọ̀rọ̀, èmi máa pe Ọlọ́run.